A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùnbí. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. Mo fi àsìkò yìí kí ọ̀gá wa ní Honorable Lẹ́kùtì. Gẹ́gẹ́ bí ètò yín, ètò wa, ètò Ìmọ̀léláyé tí máa ń mú wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ohun tí fẹ́ fi sọ̀rọ̀ lónìí ó dá lórí kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú ìpamọ́ra ìtọ́ ń gbà látara ará ìlú. Bẹ́ẹ̀ ni àgbà ni wọ́n ń gbà gẹ́gẹ́ bí ti máa ń sọ. Nínú ìrìnàjò kábíyèsí wa aláyélúwà Ọọ̀ni of Ifẹ̀, wọ́n bí àwọn bàbá wa ní October 17, 1974. Oríṣiríṣi ní ọ̀rọ̀ tó ti kún etí wọn. Àwọn kan sọ pé kábíyèsí o, Kẹ́mi ọlọ́gùn, ẹ ti gba ìgbàkúgbà láyé o, àwọn tí ó torí wọn fín, wọ́n rí wọn fín, kò sì ṣe kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ fún wọn dófin ni, ó yẹ kẹ́ rìpọ́tì fọlọ́pàá ni, ó yẹ kẹ́ rìpọ́tì fún gọ́ọ̀mẹ̀ntì ni, ó yẹ kẹ́ ti ṣe kẹ́ ti mọ̀, kẹ́ ti fi kẹ́ ti lo agbára tẹ ní. Ṣé ẹ̀ mọ orí ètò ẹjẹ́ lórílẹ̀‐èdè yìí ni? Ṣé ẹ̀ mọ ipò tó wà ní láwùjọ Yorùbá ni? Ẹ̀yin ní aṣáájú nínú àwọn lọ́balọ́ba, ẹ jù wọ́n lọ́jọ́. Lóòótọ́ ni wọ́n jù wọ́n lọ. Bàbá fọwọ́ lẹ́rọ̀, bàbá ń wo ni. Nílẹ̀ fa ni wípé àgbà máa ń gbà ni, ojú làgbà máa ń yá, àgbà kì í yẹnu. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin kọ́ rèé, Yorùbá wa tí bí kábíyèsí Ọọ̀ni òrìṣà bí wọ́n ṣe gbà tí wọ́n fọwọ́ lẹ́rọ̀, tí wọ́n rẹ́kẹ́, tí wọ́n wo ìṣe oníkálukú, tí wọ́n fi sọ̀rọ̀, tí wọ́n yé wọn. Àbí Yorùbá wa kọ́ là ń sọ pẹ́. Tó bá yẹ pé kábíyèsí wọ́n take action, tọ́ni pé wọ́n nígbà kí ẹnì kan kó fi rẹ̀ yá wọn lára, tó ń gbé ìgbésẹ̀. Ṣé bàbá ò nẹnu ni dé federal? Ṣé wọ́n nẹnu ni dé state? Ṣé wọ́n nẹnu ni dé local government? Ẹnu pọ̀, wọ́n nẹnu gọ́jọ́. Àmọ́ bàbá fọlẹ́, bàbá wò ṣe ẹyẹ wọn ni bàbá fi sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ sí i, wọ́n ní pé ìpè àgbàlọ́dẹ̀ wa, ìpè tó ṣe ti pọ̀ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkọ tó pé ọ̀rọ̀ tó sọ yẹn ó ti pọ̀ jù, àbí wọ́n ti wà aggressive jù. Èèyàn máa ń tẹ́ sọ̀rọ̀ ni, kò sí ọ̀rọ̀ kan kejì tí àwọn Yorùbá lè sọ. Ṣe báwa náà ni, no be you na you. But wọ́n ní agbára lóòótọ́, tọ́rọ̀ dẹ̀ fún wọn ní agbára gẹ́gẹ́ bí àyè tí wọ́n wà láti take any action, but wọ́n ní lè ṣe ni, nítorí pé bí gẹ̀rẹ̀jẹ̀ báyìí là ń bá àgbà. Bẹ́ẹ̀ ni ìdí tí wọ́n lè fi ṣe àwọn kan ní eléyìí. Tí ṣe àṣà àwọn gómìnà tó wà ní ìlú tàbá senators tí wọ́n lè sọ̀rọ̀ àbí tí wọ́n lè pè pé má sọ pé mi ni ò take action lórúkọ báyìí báyìí tó ń lọ. Àwọn náà lè ṣe wọn ní pé à Wọ́n ti ti politics bọ́ ni. Ẹ tún mọ ọ̀rọ̀ àwọn èèyàn wa. Ohun tó ń rí wọn ni wọ́n rí. Ìdí nìyí tí báyìí fi ẹjọ́ sílẹ̀ fún Ọlọ́run láti jà nìyẹn. Àmọ́ tẹ́ bá wò dáadáa, ọba ló bá máa jẹ́. First class ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ ni. Tẹ́ bá mọ̀, òun lẹ ti mọ̀ yìí. Tẹ́ bá dẹ̀ ti mọ̀, ẹ tún túmọ̀ sí nìyẹn. First class ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ ni. Ó sínú everybody. Ó dẹ̀ gba ẹ̀gbin àti ìwọ̀sí. Kò sí ó tẹ́ ṣe tí kò bá ní ara mu, nítorí pé tó bá láṣẹ, tó bá ní bá ló nílẹ̀, tó bá ní. Tí gọ́ọ̀mẹ̀ntì kan bá délé ní pípẹ́ bóyá gbọ́dọ̀ tẹ́nẹ̀ tán ó bá tiẹ̀ lọ ni. Àmọ́ àwọn tá a pè ní ọba, ọba ló ba lórí gbogbo, ó máa wà for life ni. Mo dẹ̀ gbàládà pé kábíyèsí wa Ọọ̀ni òrìṣà, igbákejì òrìṣà, yóò túbọ̀ pẹ́ láyé, tọ́nu kése yóò pẹ́ pípẹ́ tí ń pẹ́, yóò dàgbà, yóò ti ju àwọn baba ńlá rẹ̀ lọ ní òkè pẹ̀. Inú kúrúnkún kan kò ní ṣe jígí lolóko ń jí, gírí lolóko ń jí, àkì ń gbọ́ okùn ẹyẹ lórí ìtẹ́. Àjíǹdàrà yóò túbọ̀ máa jẹ́ fún wọn nínú owó, ní ọlá, ní ọlá, ọlá yóò túbọ̀ máa pọ̀ sí i ní agbára títí olú ọ̀run àlàyé. Ọba wa ni o, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, kábíyèsí wa ni. Ó ti jẹ yìí ná, àjẹgbó, àjẹtọ́, àjẹlà, àjẹfọwọ́pẹ́rú, fìdígíjòbì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe fún wọn lórí ọba wa kábíyèsí Ọọ̀ni òrìṣà. Ohun tó bá wẹ́ nẹ́nu kó bá fẹ́ ní ẹ sọ lọ, tí àsìkò bá tó, when it is time, Ọlọ́run á jẹ́ òtútù bí agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á jẹ́ òtútù agbára rẹ̀ o. Kí n máa gbà ṣàkíyèsí. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ, wọ́n máa fi ṣe àlọ́. Àwọn táwa fẹ́ ní ìmọ̀ sí lórí ìrìnàjò ìgbésí ayé wa. Date of birth yín ló máa determine bẹ́ẹ̀ ṣe ìrìnàjò àárọ̀ yín, ọ̀sán yín àti alẹ́ yín pẹ̀lú. Láì tí gbá kan bọ̀kan nínú ohun gbogbo kedere báyìí ní náà ṣàlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀yin ṣáà ti pè mí sórí aago nọ́mbà mi lẹ́ ń wò lórí fọ́nrán tẹ́ fi ń wò mí yìí. Ẹ pè mí sí kí a jọ sọ̀rọ̀, kí a jọ jomitoro ọ̀rọ̀. Nọ́mbà mi kò tí ì yí padà, 08146461711. Èmi ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín tòótọ́, Guru Ìbítáyọ̀ Joshua. Èmi ni ọmọ epo lápá òkú, ọwọ́ epo kò ṣe wẹjú ọlọ́rọ̀. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.